Láyéláyé, irú ẹ̀ gbọ́dọ̀ ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Ẹni bá dán irú ẹ̀ wò, àwọn ọmọ Yorùbá á ó fi orò sí nídìí. Bẹ́ẹ̀ ni mo sọ, kábọ̀síbọ̀sí wọn bí ìyálà ìyá yín dá ẹ̀ dán wò. Ọmọ Yorùbá, ó mà ṣe o, iṣu ẹni máa tọwọ́ ẹni bẹ́pọ̀ o. Ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí, ẹ rà mí. Ọmọ Yorùbá, àwọn olórí burúkú Fúlàní apànìyàn yìí, wọ́n ti ránṣẹ́ sílẹ̀ Yorùbá, wọ́n dẹ̀ fi fún Tinubu lésì ni. Ẹ̀yin tẹ́ bá tí wo last video tí mo ṣe, ẹ jọ̀ọ́, ẹ lọ wò ó. Ah, kábíyèsí Elédùmarè, ẹ̀ẹ́ àwa náà ń retí yín. Tó bá bí ìyálà ìyá yín dá, ẹ dán wò. Kí ni mo sọ? Ẹ mọ tó ń pè Yorùbá, ẹ máa rí pé this time around, bàbá yín Sátánì Sokoto kò ní lè gbà yín lẹ̀, bàbá yín Abdulsalam kò ní lè gbà yín lẹ̀, bàbá yín Mẹ́tawálé ìyálà ìyá ò ní lè gbà yín lẹ̀. Zulum, ṣé èèyàn yẹn ní jẹ́ Zulum? Zulum kò ní lè gbà yín lẹ̀. Àbólórí burúkú tiẹ̀ làwọn Fúlàní yìí ni. Ẹ̀ẹ́gbọ́n tó wí ni, ṣé à sọ fún yín? A sọ fún yín, ẹ̀yin lẹ ò gbọ́. Bàbá Tinubu, ẹ wò ẹ̀sìn tó ta lé yín nítorí ti yín, ẹ wò ẹ̀sìn tó ta lé gbogbo ọmọ Yorùbá. Fúlàní tó bá dán irú ẹ̀ wò, orò á gbé. Mo fi Ọlọ́run búra fún yín, ẹ mọ̀ pé ilẹ̀ Yorùbá níbí. Ọmọ Yorùbá, àwọn kọ̀ọ̀kan ló máa ṣẹlẹ̀ tí mo ní kí jẹ́ kẹ́ gbọ́ pé mi nìkan ò gbọdọ̀ gbọ́ eléyìí. Kí tiẹ̀ ló dé táwọn Fúlàní tiẹ̀ máa ń rò pé bóyá àwọn jọ́ lọ́hùn àbí nǹkan kan náà? Kí ló dé táwọn Fúlàní tí wọ́n ń pera wọn kan tí wọ́n tó ohun tí wọ́n tó lọ́ ń pera wọn? Ah, ohun tẹ́yìn Fúlàní ó tó lẹ́ ń pera yín. Tẹ́ bá yọ tàwọn àgbààgbà ilẹ̀ Yorùbá kúrò tó ń pọ̀ yìí, táyọ federal power kúrò, ìyálà ìyá yóò tó bẹ́ẹ̀. Even pẹ̀lú agbára federal power, ìyálà ìyá yóò tó bẹ́ẹ̀. Ẹ lọ béèrè tán lọ́wọ́ àwọn bàbá yín tí wọ́n ì tí kú tán. Ẹ lọ béèrè tán lọ́wọ́ wọn, wọ́n á sọ fún yín pé ilẹ̀ Yorùbá kò ń ṣe ilẹ̀ téèyàn ń kógun wọ̀. Ilẹ̀ Yorùbá kò ń ṣe ibi tí Fúlàní máa kógun lọ tó máa succeed. Ilẹ̀ Yorùbá, a kàn sọ pé ní wa òkò ní o. Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Ah, eléyìí gbẹnu tán o, nítorí ọ̀rọ̀ tí bàbá Tinubu sọ lánàá tí mo ní a gbọ́ pé wọ́n sọ pé tí gbogbo àwọn àgbààgbà Fúlàní tó bá tètè wá nǹkan ṣe sí kan tọmọ wọn ń ṣe yìí, nǹkan tó ń jẹ́ káwọn ṣàwọn máa ṣe, gbogbo wa dẹ̀ kàbùkù nínú yọ̀, wọ́n kàn nínú yọ̀. Àwọn Fúlàní wá ń fún wọn lésì nísìnyí. Kò ń ṣe àbá Tinubu nìkan ló wá fún lésì o, gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ni wọ́n fún lésì. Ẹni kí ni wọ́n sọ? Ọmọ Yorùbá, àwọn Fúlàní ń dúnkokò má wa, wọ́n ń jẹ́ ká mọ̀ wípé àwọn ọlọ́pàá ti lọ o. A mọ̀ pé ẹ ti kúrò lára Nàìjíríà, ṣùgbọ́n àwọn fẹ́ jẹ́ ká mọ̀ wípé kò kí ń ṣe àwa làwọn bá lẹ́jọ́ o, ilẹ̀ ta wà lórí ẹ̀ làwọn bá lẹ́jọ́. Wọ́n ní Nàìjíríà bá pín sọ́nà 1 million, at geographical territory gangan làwọn ń claim, kò ń ṣàwọn èèyàn wa, tó túmọ̀ sí wípé tá a bá gba Yorùbá Nation lè ní àwọn tó sì ń bọ̀ wá pa wá láti gba gbogbo ilẹ̀ yẹn. Ìyálà ìyá bàbá yóò tó bẹ́ẹ̀. Ìyálà ìyá bàbá ńlá kù bàbá ẹ̀yìn Fúlàní tẹ̀ ń jíyàn gbé, ẹ ò tó bẹ́ẹ̀. Àgbàlẹ̀ Yorùbá ẹ̀ tún sì wà máa ṣe tẹ̀ ń ṣe yìí. Ẹ jẹ́ kó má bọ̀ wá, ẹ má bọ̀ wá. Ah, aláìní tíjú má làwọn ará bí yìí. Ẹ gbà mí, ẹ rà mí. Ẹ wá dúró threat táwọn olórí burúkú tí wọ́n issue. Ṣé Yorùbá lè sọ owó ẹ̀ jáde kọ́ máa ti gbé by now? Ọmọ Yorùbá, abẹ́wò àgbà mi ni. Fúlàní jẹ́ ká mọ̀ wípé geographical territory tí Igbo àti Yorùbá wà lórí ẹ̀, bàbá ńlá bàbá ńlá bàbá àwọn Uthman Dan Fodio ó ti jẹ́ káwọn mọ̀ wípé Ọlọ́run ló fún àwọn nílẹ̀ yẹn, gẹ́gẹ́ bọ́lọ́run ṣe fún Palestine nílẹ̀ Israel, bọ́lá ṣe fún Israel nílẹ̀ Palestine. Ó ní àwọn làwọn bàbá ńlá kù bàbá àwọn. Ó ní Allah ló fún àwọn ní gbogbo ilẹ̀ Nàìjíríà. Ọmọ Yorùbá, ẹ jẹ́ àtètè bẹ̀rẹ̀ sí ní kọ sí comment section wípé Yorùbá nation no going back. Ẹ jẹ́ àtètè bẹ̀rẹ̀ sí ní kọ sí comment section wípé kí gbogbo international communities kọ́ wá wo wàhálà táwọn ará bíi tí wọ́n ń plan. Abájọ, no wonder tí wọ́n lọ tí wọ́n yí wa ká pámpámpámpámpámpám. Àṣewù kan báyìí ló wà lọ́kàn yín. Àlátájá bá ńlá, inú ajá ní gbé bọ̀ọ̀lù àgùntàn ń wò. Kò sí wàhálà tágùntàn bá ńlá láyé yìí, inú ẹ̀ ló ń gbé, kò ń kọjá inú ẹ̀, kò ń débi ọ̀fun débi tó máa débi ẹnu. Àwa ń rí yín bí ajá, à ń rí yín bí ẹdìyẹ, àwa ń ríra wa bí àgbàdo núgù tó jẹ́ wípé tí ó bá fọ́ àgbàdo, tí ó bá fọ́ adìyẹ ò lè rí jẹ. Tó dífá fún àwọn bàbá ńlá bàbá wa, àwọn bàbá wa kan nílẹ̀ Yorùbá tó ń tà wá fún yín nítorí àwọn iṣẹ́ ìdọ̀tí tí wọ́n ń ṣe tàbí tí wọ́n ti ṣe sẹ́yìn, nítorí pé wọ́n mọ̀ pé táwọn bá sọ̀rọ̀, ẹ máa lo federal power láti fi bà tàwọn jẹ́. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jí. The freedom is now. Ẹ lọ fọkàn yín balẹ̀. Bàbá wa olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, wọ́n sọ̀rọ̀ kan. Bàbá wa Chief Sunday Ìgbòho náà, allegedly, gbogbo ara rí fídíò tí mo post lánàá, tí mo post, no, second to the last post tí mo post nísìnyí, níbi tí mo ti sọ̀rọ̀ Russia. Ẹ lè believe pé àwọn olóyìn burúkú yìí, wọ́n dìdì lọ bá àwọn Wagner Group ní Russia wípé àwọn ready àti fún nǹkan tó bá fẹ́ nítorí olóyè Sunday Igboho nìkan kọ́ máa bá àwọn trail ẹ̀ káàkiri gbàkan àwòkan. Ọdẹ tó ń ṣọ́ Elédùmarè ní orí ṣíṣọ́ ẹ̀ náà ló máa kú sí. Ẹ ti rẹ́ni tó lọ ń gbé dìde rí tó gbé ṣubú rí ni. Olóṣèlú ló máa ń gbéyàn dìde tó máa tún padà gbéyàn ṣubú. Ta ní a lot of evidence tá a lè fi hàn yín. Ṣé tọ́sí láyé Ìbàdàn la fẹ́ sọ ni tó gbógun ti àwọn ọmọ Yorùbá nítorí ó rí i pé wọ́n mú sí Sunday Igboho? Ó mọ̀ pé lẹ́sẹ̀kẹsẹ̀ wọn lè jáde. Ó bẹ̀rẹ̀ sí ní pera ẹ̀ ní nǹkan tí ó tó. Ó bẹ̀rẹ̀ sí ní gbógun ti àwa tá à ń ṣe Yorùbá nation. Nígbà tó Ọlọ́run máa dé ńkọ́, ẹ wo tó ṣe tó padà ṣẹlẹ̀ sí. Mélòó mélòó la fẹ́ kà? Post tó wà tí gómìnà Ṣèyí Mákindé fi sí, Ọlọ́run jẹ́ kó pàdánù post yẹn, kò wá pàdánù ẹ̀ nìkan. From there, the same governor Ṣèyí Mákindé náà ló tún wọn lẹ́wọ̀n báyìí. Kẹ́ lè mọ̀ pé olóṣèlú, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí governor Ṣèyí Mákindé náà ti sọ síwájú, wọ́n ní àwọn táwọn jẹ́ olóṣèlú, àwọn mọra àwọn, àwọn jọ ń ṣe, àwọn jọ ń jẹnu abọ́ kan náà. Wọ́n ní tó bá ti dìgbà rally làwọn ò mọra wọn rí mọ́. Tó bá ti dìgbà páwọn fẹ́ bẹ̀rẹ̀ campaign, nígbà yẹn ni ọlọ́mú máa ń dọ́mù ìyá ìgbì wọ́n náà rẹ̀ láwọn. Àwa náà dẹ̀ ti sọ̀rọ̀ ẹ fún a lot of àwa ọ̀dọ́ ilẹ̀ Yorùbá. Ẹ má jẹ́ kí politician kọ́ tì wá sẹ́nu kú. Ọmọ àwọn yín níṣẹ́ dé tòrutòru. Tẹ̀bá wa lóòótọ́, tó bá mú yín wá gbà yín lẹ̀, tó bá wá di pé election parí tán, wọ́n á block nọ́mbà ẹlòmíì nù yín. Tó bá tún ti kú bá bí ọdún kan tó fẹ́ ṣe campaign, wọ́n á tún sọ yín dọ̀rẹ́ padà, wọ́n á tún máa fún yín nǹkan tẹ́ bá fẹ́, wọ́n á máa fún yín lówó, ẹ̀ wá rò pé wọ́n nífẹ̀ẹ́ yín. Mo máa ń sọ̀rọ̀ kan fáwọn èèyàn wa. Mo ní ìwọ tó lóṣèlú tó bá fún ẹ ní rice agolo kan tàbẹ́wò agolo kan, tó bá wá padà bàlújẹ́, tó bá ṣépè fún ìwọ ló lè pé ẹ, torí pé kí ni ó ti fún ẹ ní nǹkan tó máa jẹ láàrin ọdún 4. Ó ní fídíò kan, mi kàn fẹ́ play fídíò yẹn ni torí ìmọ̀ bóyá ẹni ẹni copyright. Ẹni ní Nàìjíríà lè ní, tó bá fẹ́ jẹ ordinary governor, o gbọ́dọ̀ ní mọ́, o kò gbọ́dọ̀ lápò, o gbọ́dọ̀ ní more than 26 million, 26 billion. Mi sọ pé million, billion. Ẹ imagine èyí kèèyàn tó ná bí àbí 26 billion, Tàbí 25 billion. Wá di governor tán, ẹ wá sọ pé bóyá jẹ governor yẹn o, kó bẹ̀rẹ̀ sí ní túlù ṣe. Ṣé èyí tẹ̀ ń wò bẹ́ẹ̀ gọ̀ ni? Ṣé èyí tẹ̀ gba owó yẹn gọ̀ ni? Ẹ mọ̀ pé even common sense, ó máa jẹ́ ká mọ̀ wípé owó ló ṣe capital tó kólẹ̀, ó ní láti recover ẹ̀, ó dẹ̀ tún gbọ́dọ̀ gain ní times 10. Ẹ̀ wá nílùú ń bàjẹ́. Ìlú òṣè ní bàjẹ́, ìlú tó jẹ́ pé wọ́n ra ìbò, wọ́n ń ta ìbò ni. Òun làwa ti sọ fún yín wípé ẹ jẹ́ ká sowọ́pọ̀, ká gba òmìnira fúnlẹ̀ Yorùbá, kí gbogbo àjọ dá dúró. Nígbà yẹn la tó lè bọ́ lóko ẹrú. Ẹ jẹ́ sáré fi fídíò yìí sáré pè ẹ̀ fún yín, kẹ́ lè mọ̀ pé àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yóò kì í ṣe accidentally, kẹ́ lè mọ̀ pé òótọ́ ni mò ń sọ. Mi ò ní ṣòjú ẹni yìí, màá kọ́ play ohun ẹ̀ fún yín díẹ̀ kẹ́ gbọ́. Sọ ẹni tó bá wá ní interest nínú ohun yẹn, ẹ message mi, màá send ẹ̀ fún fídíò yẹn sí yín. Díẹ̀ bọ̀, máa play bẹ́ẹ̀.
See, I want you to listen to wetin Ortom talk before. Like this particular video, Ortom don talk am say wetin Fulani dey do for Benue, no be only Benue alone o.
Ṣé ń gbọ́ kí ni mo sọ?
In case you dey think say na Benue alone, I want you to listen to this particular video now. Because wetin he talk here, omo, ha, listen to wetin he talk first.
Wèrè la wà àbí?
Just listen.
Àwa gbé
And Fulani people wan talk say no. They wan carry this country make e become their own. Make dem call am say we Fulani too. And then the difference. Fulani nationality movement. Na dem attempted, they wanted to kill me. Na only God help me that day. I tell you, these people say Nigeria na the only country wey belongs to them. They don write am. I have document to show this. I don send am to president, I don send am to police, I don send am to DSS. These people say no, nothing go stop them because they wanted this revolution in 1800 and they could not achieve it. Na Osman Danfodio. But now they must take over. That they have the money, they have the power, they have the weapons, and they have everything.
Ṣé ń gbọ́?
So this time.
Governor Ortom ló sọ̀rọ̀ yìí o.
You hear wetin Ortom talk?
Ẹnìkan ló expose ọ̀rọ̀.
You hear wetin former governor of Benue State talk? Say this particular Nigeria belongs to Fulani people. That their main agenda is to take over this particular. Say he get the document and he no send am give president, that be the former president or possibly this present one. He no send am give police yet. They no do anything. And you expect me to believe that president going to these people to see them today will change any fact?
Nothing. Yes.
You expect me to believe that these people are just having this particular thing because of you graze my farm, you no graze my farm?
You see. Ṣé ẹ̀yin náà ti gbọ́ bẹ́ẹ̀?
It is far beyond that. For me, they should rise up and start defending that particular land. They should rise up and defend their state. Gone are the days wey you dey wait for police come and rescue you. Before police go reach, person wey wan kpai you don kpai you dey go. I no suppose dey talk am like this because you know say na wetin dey happen since. Highest dem go come speak grammar finish, dem go go. None of their family dey live there. If you no wake up now, water don pass garri o.
Ìwọ tó bá ṣì ń tọrọ ẹ ló máa ní ẹ ọ̀rọ̀ òun làwa ṣe ń sọ fún yín wípé nígbà táwa ti kọ́kọ́ rí tó ń pa àwọn àgbẹ̀ làwa ti mọ̀ pé they are up to something. Ẹ máa rí pé wọ́n ń ṣe kankan Benue, òun ti kọ́kọ́ dédé pa àwọn èèyàn nìkan. Tó bá ti pa àwọn ẹni yẹn, wọ́n á sun wọ́n mọ́lé, wọ́n end everything, wọ́n á dẹ̀ sunlé, wọ́n á sun gbogbo ẹ̀ bí omi pé wọ́n sun gbogbo property àwọn èèyàn níbẹ̀, so that anybody lè fọkàn sí pé òun ní kankan bẹ́ẹ̀ mọ́, because they want to take charge, they want to take over it. Ọmọ Yorùbá, àní jù báyìí láàárọ̀ yìí. Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ni Williams Olúwatósọmọ Ògúnbíyì, aka Mass Bearer for the Bad Leaders, aka Alógún Màsíkà Odò Àgbéwà kò ní gbé ọ̀dàlẹ̀. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká lọ jára wa ká mọ tá à ń ṣe. God bless you all.
Olùsádé ní pẹ̀rẹ̀ abawọ́ tọ́lẹ̀tọ́lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo ọ̀sẹ̀sẹ̀rẹ̀ ò gbọ́dọ̀ tẹlẹ̀ bí ògòǹgò bó bá rìn bí ògòǹgò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́ ẹ̀yọ̀ ìkọlà ló lórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀lú jìgànjìgàn bí ẹkùn akọrabata òkúta baba aláwo tó ń dífá bí ẹni wẹjú gbogbo ayé bá gbóná lalala bí iná ajere táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀ Olóyè Máyégún Aníkúlápó. Oṣùn òórùn sùmọ̀lú ló lé ọ kiri ojú oorun ogun àmúbọ̀n rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́ ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni tàbí àmì ìkórìíra ní ń bẹ lára rẹ àìsàn ọjọ́ pípẹ́ ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra ńlẹ̀ kó dìde kàn sí Olóyè Máyégún Aníkúlápó gbogbo ara kìkì oògùn abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọlọ lọ, a kì í borí olóńgbò ní mògún. Ìwọ ló rẹ̀ yọ̀ tá rẹ ló kọ́ lọ́wọ́.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
More than 200 people were killed. When I woke up this morning and I got the story of what happened, the first five, no, the first seven call I put across were all killed. The first seven guys I called.
You tried to call, were all dead.
Exactly. They were all dead. So in my village today, if you speak to someone, just be very rest assured that in the next 1 week or 2 weeks, you hear the sad news about that person you've just spoken to. And do you know, before now, just last month, about 20 people were killed in that same village. They are the Fulani, and it's not ethnic profiling. They are the Fulani, it's not ethnic profiling. When people want to be politically correct, they will say, no, that is an ethnic, it's not, and that is why you see the Sultan of Sokoto will not react to this. He reacted when just about 11 people were killed in Edo State, the so-called hunters. They reacted. They put up Northern Elders Forum. They made several press conferences. Many governors stood up. The governor of Edo had to travel to some of these states to go and say sorry. Just 11 hunters, that is alleged hunters, if really they were hunters who were killed. Now 200, nobody in the north is speaking because that is the collective agenda. Jihad and the complete takeover of the land of our people. And let me tell you, so I'm saying it authoritatively. I'm an authority in this area. I was born and raised in Jos. I speak Hausa as my first language. I speak Hausa better than I speak Tiv. And let me tell you, this thing they call intelligence. We are the sources of this intelligence. The government sometimes use the narrative of intelligence to confuse you, as if what they know is different. They know exactly what we know, or we even know better. Because we are the sources of this intelligence. Many of my friends from the adjoining villages in Nasarawa State, who are of different ethnic group other than the Fulanis, anytime the Fulanis are mobilizing, like this attack, they told us day before yesterday. We communicated to the security force. Nothing has been done. They communicated to us.
No, just hold on, just hold on, because this is too much to rush. I'm sorry. Are you saying that you got an intelligence report as a civilian? Your community had an intelligence report about this particular attack that killed over 200 people, and you...
My sister, do you know the funny thing? It is no longer secret. It's just like the secret cultism in Nigeria. They gather with their AK-47 in a community called Giza in Nasarawa State, in the boundary between Nasarawa and Benue, in Giza and Kadarko. All our friends from there, and they come out in the open with their this thing, they hold a meeting openly, you know, they are going to strike in Yelwata, and then some people begin to bid them farewell. Allah, Allah ya kai ku lafiya, Allah ya kai ku lafiya. May God take you safely. May God take you safely.
People.
Yes, they came in more than 100 bikes. Listen, but that is how your country has degenerated. That these things are done in broad daylight. It has degenerated. And let me tell you, let me also shock you. About seven soldiers I'm saying it as it is. About seven soldiers joined them from the Giza, the community adjoining my own village. They arrested one who uttered all this, made this confession. He said some of the soldiers from Giza trained them of Fulani ethnic stock, and they joined them. They commandeered the whole thing. So what they did yesterday was extremely tactical and strategic with military precision. Right now, there are a lot of Tiv villages in my council ward that have been taken over by Fulani. They take over not just for grazing, but for proper settlement. You go to these villages today, you find even their kids crawling, small kids who are yet to start walking. They brought them, you know, their families, occupying Tiv homes, Tiv houses, which are still standing, occupying those houses. And they have their kids there, not just their cattle. So it's not all about open grazing prohibition. It's about total takeover of the land.
Guys, what is going on? Make I put allegedly for this one. What is Auntie Kemi trying to tell us? She posted this on her page. She said, "Breaking, 6:12 a.m. local time. If you are in Nigeria, seek immediate shelter. If you can leave, please leave. Several journalists have left Nigeria overnight. I have received credible information on a massive insecurity event." This woman na correct information minister, no doubt. And we also know that there is insecurity in Nigeria, no doubt. But leaving Nigeria overnight, I don't understand. 6:12 a.m. local time. What is going on, guys? Make una educate me o. Make una tell me what is going on. Leaving immediately to where exactly? Where in the world is safe right now? Where? Where is safe right now in the world? Abi make we dey enter UK, abi US? With what? Night bus? Hey, guys, what is going on? Please, if you know anything in regards to what she's saying, please tell us on the comment section. We are here to learn. We are here to get information. Please don't hide updates. I don't hide my own. When I see anyone, I don't hide. Please, if you know anything in regards to what this woman is saying, tell us on the comment section. Please let us know what is happening. Let us call our loved ones and inform them, please. Hey.
Wọ́n ṣì ń cover àwọn tó fẹ́ take salute.
No. Move now. Salute, salute. Present salute. Monster. On behalf of our Brigadier General, Bishop Adesina, I, Brigadier Commander Sanusi, today present this day, 12th October 2024, to you, Dr. Adeniyi Sunday Adeyemi CYL, Commander of Order of Yoruba Land, a token as iconic representation of Yoruba Nation sovereignty through self-determination. View justified under our father and leader, Professor Emeritus Adebanji Akintoye, GCYL, Grand Commander of Yoruba Land. May your days be long.
Amen.
On earth given to you as heritage by your ancestors, sir. After this, I submission and I present to you today this flag. Hip, hip, hip.
Hooray!
Hip, hip, hip.
Hooray!
Hip, hip, hip.